Torí pé o ṣe é, torí pé o ṣe o bàbá, torí pé o ṣe é, àánú rẹ̀ dúró. Torí pé o ṣe é, àánú rẹ̀ dúró. Torí pé o ṣe é, torí pé o ṣe o, torí pé o ṣe é, àánú rẹ̀ dúró. Torí pé o ṣe é, àánú rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, àánú rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, Olúwa, torí pé o ṣe o, torí pé o ṣe é, àánú rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, bàbá, torí pé o ṣe o, torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, àánú rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, Olúwa, àánú rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, Olúwa, torí pé o ṣe o, torí pé o ṣe é, àánú rẹ̀ mà dúró bàbá wa. Torí pé o ṣe é, ọlá rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, Olúwa, ọlá rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, torí pé o ṣe o bàbá, torí pé o ṣe é, ọlá rẹ̀ mà dúró láyé wa. Torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró bàbá. Torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró. Torí pé o ṣe é, torí pé o ṣe o, torí pé o ṣe é, ìfẹ́ rẹ̀ mà dúró. Ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá wa, ní gbogbo ìgbà àdúpẹ́, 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 ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé, ní gbogbo ìgbà ẹ máa ṣe o bàbá. Ohun àní là ń gbé lárugẹ, ohun àní là ń gbé lárugẹ, ẹ bá mi pé Jésù ní Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé. Ohun a ní là ń gbé o. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun mo ní mo gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Aláìsàn tó gbé lárugẹ, ó dá lára dídá. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé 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 lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé. Ohun mo ní mo gbé lárugẹ, mo gbé bàbá ga. Ọlọ́run tó le, Ọlọ́run ńlá, Ọlọ́run tí ò ní bẹ̀rẹ̀, Ọlọ́run tí ò lópin, ọba tó lọ kánrin kése, àyùkú ọ̀yọ́, ayérayé nínú ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run. Ohun mo ní mo gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé. Ohun a ní là ń gbé lárugẹ. Ohun a ní là ń gbé. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ijó làwa ò máa jó. Ẹ̀rín làwa yóò máa rín. Olùgbàlà ti dá wa láre. Ayọ̀ ló kù o. Ijó làwa ò máa jó. Ẹ̀rín làwa yóò máa rín. Olùgbàlà ti dá wa láre. Ayọ̀ ń bọ̀ o. Olùgbàlà ti dá wa láre. Ayọ̀ ló tún kù o. Olùgbàlà ti dá wa láre. Ayọ̀ ló kù o. Ọlọ́run tiwa ó lágbára. Ọlọ́run tiwa ó lágbára. Ọlọ́run tiwa ó lágbára. Olúwa ó lágbára. Ó lágbára. Ó lágbára. Ó lágbára. Ó lágbára. Ọlọ́run tiwa ó lágbára. Olúwa ó lágbára. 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 Olúwa ó lágbára. Ó dá alágbára lọ́lọ́run mi. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Alágbára ni Jésù mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ayérayé tó mú rírí jáde nínú àìrí o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Awímáyẹ̀hùn tó sàgùntàn lọ́mọ. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ọlọ́run tó jí òkú ọjọ́ 4 dìde. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ó tún lé ayé dá láàrin ọjọ́ 6 o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ọlọ́run tó bá rírú omi òkun wí. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Kò mà sóhun tí bàbá mi ò lè ṣe. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Alágbára lọ́lọ́run wa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ọlọ́run tó bá nínú omi òkun wí. Agbára, agbára, agbára yìí pọ̀ o.
Agbára ó dójú padà fọmọ tí ò ní ojú o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára kò máa tó tí bàbá yìí ò lè ṣe. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára tó o bá gbàgbọ́ yóò ṣiṣẹ́ ìyanu láyé rẹ. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Bàbá o, ṣá máa sìn wá lọ sí 2020, ṣá máa sìn wá lọ. Olúwa, ṣá máa sìn wá lọ. Ṣá máa sìn wá lọ tọmọtọmọ tọkọtọkọ, má padà lẹ́yìn wa. Olúwa, ṣá máa sìn wá lọ. Ṣá máa sìn wá lọ. Ṣá máa sìn wá lọ bàbá. Olúwa, ṣá máa sìn wá lọ. Má padà lẹ́yìn wa, má jọ̀rọ̀ wa ó sú ọ bàbá. Olúwa, ṣá máa sìn wá lọ. Sínú 2020 láyọ̀ àti lálàáfíà, Olúwa máa bá wa lọ, Olúwa máa sìn wá lọ, Olúwa síwájú wa, Olúwa tẹ̀lé wa, má jẹ́ ayọ̀ sọnù, má jẹ́ àfọwọ́n ṣe, Olúwa máa bá wa lọ. Olúwa, ṣá máa sìn wá lọ, ṣá máa sìn wá lọ, ṣá máa sìn wá lọ. Olúwa, ṣá máa sìn wá lọ, ṣá máa sìn wá lọ, Olúwa, ṣá máa sìn wá lọ. Olúwa, ṣá máa sìn wá lọ. Bẹ́ẹ̀ ni yóò rí orúkọ Jésù. Jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀. Ọlọ́run gbogbo àwọn ọlọ́run, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ jẹ́ ká wólẹ̀ níwájú rẹ̀ ní àárọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbéga fún orí ọ̀fẹ́ tá a tún ní láti ti rí ọjọ́ tuntun, orí ọ̀fẹ́ tá a ní láti ti kọrin ọpẹ́ láàárọ̀ yìí o. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, lórúkọ ńlá Jésù Kristi, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyìn, ó máa ilé kúmá sírí kúpa sínayà. Olúwa, mo wá yìn ọ́ nípa ẹwà ìwà mímọ́, mo wá gbé ọ̀gá torí pé ìwọ lọ́ba láyé àti lọ́run, ìwọ lọ́ba tó bá lórí ohun gbogbo, ìwọ ni Ọlọ́run tó gbọ́run pàṣẹ, Olúwa tó jí wa sí ayé lónìí, Olúwa tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti lè kọ orin, láti lè jó, láti lè gbàdúrà. Ayérayé ò ṣe é, ọba àwọn ọba, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo fún oore àná. Mo dúpẹ́ pé ojú oorun wa àti ibẹ̀ dojú ikú àti pàládé kó àìsàn. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, àké pé ọ̀ká tó sùn kò dá wa lóhùn pẹ̀lú ìyanu, àjísáyọ̀ ní ayọ̀ àtàlàáfíà, àtúnjí sí ayé, ibùsùn wa ò dìbòjì mọ́ wa lẹ́gbẹ̀ẹ́. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe, lórí ọmọ wa ò ṣe, lórí ọkọ ò ṣe, lórí aya ò ṣe, ó máa yí líkú máa ṣe ń dà. Ọlọ́run àwọn ọlọ́run, mo gbé ọ̀gá, ọba àwọn ọba, mo fi ọpẹ́ fún ọ torí pé o jẹ́ ọba ńlá lórí ayé wa, nínú iṣẹ́ ìsìn wa, láàárín wa, ọba ńlá ló jẹ́, ọba ńlá ni ọ́, a yìn ọ́ lógo. Mo dúpẹ́ fún oore rẹ lójoojúmọ́, fún ọjọ́ tuntun yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ fún ọjọ́ tuntun ní Olúwa. Mo dúpẹ́ fún ọjọ́ tuntun. Olúwa, mo dúpẹ́ pé ọjọ́ ìṣẹ́gun mi nìyí. Mo dúpẹ́ pé ọjọ́ ayọ̀ mi lónìí. Mo dúpẹ́ pé ọjọ́ ìṣerere mi ni. Mo dúpẹ́ pé ọjọ́ ayọ̀ ni. Olúwa, mo dúpẹ́ fún ẹ̀bùn ọjọ́ tuntun o. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí àwọn ọmọ wa rí gbà. Olúwa, gba ọpẹ́ wa ní ọjọ́ tuntun yìí pé ìṣẹ̀lẹ̀ ọ̀tun yóò tún ṣẹlẹ̀ sí ayé wa. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa ní ọjọ́ tuntun yìí wípé a ó fi orúkọ tuntun pè wá, pé a ó rí ìyanu tuntun, a ó rí ọwọ́ agbára rẹ ní ọ̀nà tuntun. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Olúwa, pé a ó rí agbára wíwà láyé àti láàyè rẹ. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ pé Olúwa, Ọlọ́run alágbára, nítorí títóbi agbára rẹ, Olúwa darapọ̀ mọ́ mi ní gbogbo ìrìn àjò mi lónìí. Jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Ṣe mí ní ọlọ́pẹ́ lónìí, ṣe mí ní ẹlẹ́rìí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Olúwa tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò tọjọ́ tuntun yìí. Olúwa fi agbára rẹ̀ darapọ̀ mọ́ wa, fi wíwà láàyè rẹ̀ darapọ̀ mọ́ wa ní ìrìn àjò wa gbogbo lónìí. Olúwa wá ṣe wá ní ọlọ́pẹ́, Olúwa wá ṣe wá ní ẹlẹ́rìí. Olúwa tọmọtọmọ, tọkọtọkọ, ní ọjọ́ gbogbo, ní ìṣẹ́jú gbogbo tó wà ní ọjọ́ òní, wákàtí gbogbo tó wà ní ọjọ́ òní, bàbá ṣe mí ní ọlọ́pẹ́. Gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run ṣe mí ní ọlọ́pẹ́. Jẹ́ ń dúpẹ́ láàárọ̀, jẹ́ ń dúpẹ́ lọ́sàn-án, jẹ́ ń dúpẹ́ ní alẹ́. Ohun ọ̀fọ̀ má jẹ́ ó fọ̀ láti ẹnu mi. Ọlọ́run ṣe mí ní ọlọ́pẹ́ lọ́jọ́ tuntun yìí. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí máa fi dúpẹ́ jẹ́ ó ṣẹlẹ̀ sáyé mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tí máa fi gbé igbá ọpẹ́ lórí ayé ọmọ mi, tí máa dúpẹ́ lórí ayé ọkọ, tí wọ́n ó dúpẹ́ lórí ayé mi, jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa ṣe mí ní ọlọ́pẹ́ lónìí, ṣe mí ní ẹlẹ́rìí, ẹni tí ó jẹ́rìí sí ògo Ọlọ́run, ẹni tí ó jẹ́rìí sí iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣe wá ní ẹlẹ́rìí, ṣe wá ní ọlọ́pẹ́, ṣe wá ní ẹlẹ́rìí, ṣe wá ní ọlọ́pẹ́, ṣe wá ní ẹlẹ́rìí, ṣe wá ní ọlọ́pẹ́. Yàlí kúlí máa sindaya. Ọlọ́run ṣe wá ní ẹlẹ́rìí, káwa náà jẹ́rìí pé òní ni ọjọ́ tí Olúwa dá. Mo yọ̀, mo gbé Ọlọ́run ga nínú rẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé tí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Ènìyàn mélòó ló wà níbi tó gbàgbọ́? Tó bá gbàgbọ́ lóòótọ́, nǹkan tí ọmọ Ọlọ́run lè fi fìyà jẹra ẹ̀ ni kó má gba Ọlọ́run tó ń sìn gbọ́, kó má dá òtí Ọlọ́run pé ẹ what of tí ò bá wá ṣe, tó kí wá ni màá ṣe? Tí ò bá ṣe, ta ló fẹ́ ṣe? Ó ní Dáfídì pé èmi gbàgbọ́ pé èmi yóò rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè. Ìwọ náà jẹ́wọ́ pé lónìí yìí o, èmi jẹ́wọ́, mo sì gbàgbọ́ pé èmi gbàgbọ́ pé èmi ó rí ògo alààyè, èmi ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè lónìí. Ẹ sọ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ayérayé o, èmi gbàgbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run pé tí a bá gbàgbọ́, ó rí ògo Ọlọ́run. Olúwa, mo gbàgbọ́ pé ní òní màá rí ògo Ọlọ́run. Olúwa, mo gbàgbọ́ pé lónìí ní gbogbo ìdáwọ́lé mi, ní gbogbo ibi tí n bá lọ, ní gbogbo tí n bá ṣe, màá rí ògo Ọlọ́run. Mo gbàgbọ́ bẹ́ẹ̀, mo sì jẹ́wọ́ bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run gùn fún ayé wa bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa, gbàgbọ́ pé ọjọ́ tó dá ní òní, a gbàgbọ́ wípé a ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè lónìí. Mo gbàgbọ́ pé gbogbo àwọn ọmọ rẹ wọ̀nyí tán wá ọ wá, wọ́n ó rí ògo Ọlọ́run. Mo gbàgbọ́ pé ìdílé wa yóò rí ògo Ọlọ́run. Yàálì kúrí masinda, a ó rí ògo Ọlọ́run tọmọtọmọ, tọkọtọkọ lónìí on the 27th of December 2019. A ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè. A ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè. A ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè lórúkọ Jésù Olúwa wa. Mo máa sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tó kù nínú ọdún yìí, Olúwa, Olúwa, pa orúkọ mi rẹ́ ń bẹ́, má jẹ́ ń bá wọn nípìn bẹ́ẹ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù. Bíbélì wípé ẹni tó bá fẹ́ ká di ẹni ìgbèkùn ni yóò wọnú ìgbèkùn rẹ̀ lọ. Ìwọ̀n tó kù nínú ọdún yìí, Olúwa, gbogbo ẹkún tó wà níbẹ̀, ìbànújẹ́ tó wà níbẹ̀, ikú àìtọ́jọ́ tó wà níbẹ̀, Olúwa, mú orúkọ mi kúrò níbẹ̀, má jẹ́ ó súnmọ́ mi, má jẹ́ ó yálé mi. Gbogbo ibi tó kù nínú ọdún yìí, Olúwa, lè dànù sí mi, lè jìnnà sí ọ̀dọ̀ mi, lè jìnnà, lè jìnnà. Olúwa, lè jìnnà sí ọ̀dọ̀ wa, lè jìnnà sí ilé wa. A ti kọ́ wípé Olúwa ní olùṣọ́ àgùntàn tiwa, àwa kì yóò ṣe aláìní. Ó ní bí a tilẹ̀ rìn ní àárín àfonífojì òjìji ikú, ó ní búburú kan ò ní súnmọ́ wa. Ó ní bẹ́ẹ̀ ni a kì yóò bẹ̀rù bí a tilẹ̀ rìn láàrin àfonífojì. Bó tilẹ̀ jẹ́ pé kú ọjọ́ mélòó kan tí ọdún yóò fi parí, ibi, ìbànújẹ́, ẹkún àti ọ̀fọ̀, Olúwa lè jìnnà sí ọ̀dọ̀ wa, kó máa lọ sí igbó rere. Jẹ́wọ́ pé lórúkọ Jésù, èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè.
Níwọ̀n tó kù ní ọdún 2019, ọmọ mi ò ní kú ikú kíkú kan bí ó ṣe yíyẹ orúkọ Jésù. Ọkọ mi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ orúkọ Jésù. Èèmà súríkà ìlí màsíndà. Àwa ò ní kú, ọmọ orí òkè mi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Èmi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ ní orúkọ Jésù. Ká lè máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Ikú kórí wa kó sá, àìsàn kórí wa kó sá, ìjì tó kù nínú ọdún ìkórí wa kó sá, gbogbo ìdààmú, ìfiniṣòfò kórí wa kó sá, gbogbo ẹkún tó kù nínú ọdún 2019 kórí ayé wa kó sá, kórí wa kó sá, kórí ọmọ wa kó sá. Olúwa kó fi ẹ̀jẹ̀ Jésù kó fi ṣàmìyè sí ayé wa lára. Gbàdúrà pé Olúwa fi ẹ̀jẹ̀ Jésù yà mí sọ́tọ̀, fẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sáwọn ọmọ mi lára, fẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí ọkọ mi lára, fẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí àwọn ọmọ ọmọ mi lára, fẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí ohun ìrìnsẹ̀ mi, fẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí mi lára. Má jẹ́ ń bá wọn nípìn ibi ìparí ọdún. Olúwa má jẹ́ ń bá wọn nípìn ibi. Ìdílé wa má jẹ́ ó bá wọn nípìn ibi. Ayé wa má jẹ́ ó bá wọn nípìn ibi. Gbogbo ẹlẹ́rù ibi tó kù nínú ọdún 2019, ẹlẹ́rù gbé, ẹlẹ́rù ikú gbé, ẹlẹ́rù àìsàn gbé lórúkọ Jésù, ẹlẹ́rù ìdààmú gbé, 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 gbé. Máa yí likuri máa sinda, máa dágbére fún ni mo dágbére fún ọ, ìpọ́njú àti wàhálà, àìsàn mo dágbére fún ọ, àìsàn jáde láyé mi, ìpọ́njú jáde, gbogbo ẹlẹ́rù ibi ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́ lórúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bó ti kù kí ọdún yìí kó parí, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa rán olóore òjijì sínú ayé mi, ẹni tí ó ṣe mí lóore òjijì kí ọdún yìí kó tó parí, ẹni tó lò fún ìparí ọdún fún mi, Olúwa rán sínú ayé mi. Olúwa, mẹ́sẹ̀gì ayọ̀ òjijì, Olúwa rán sínú ayé mi. Olóore òjijì, Olúwa rán sínú ayé mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Àìníkúrí máa ṣàìdá ayérayé lórúkọ Jésù Kristi. Olùrànlọ́wọ́ kan tí ó tún ayé ẹnì kọ̀ọ̀kan ṣe, olùrànlọ́wọ́ kan, aláàánú kan, oní mẹ́sẹ̀gì ayọ̀ kan, Olúwa ní òní rán sí ayé wa, rán sí ayé wa, rán sí ayé ọmọ wa. Olóore òjijì, ó yá wọnú ayé mi wá, wọnú ayé mi wá, wọnú ayé mi wá. Ẹni tí Ọlọ́run lò fún ìparí ọdún fún ayé wa, Olúwa rán sí ayé wa, rán sí wa. Olóore òjijì, aláàánú òjijì, onímẹ́sẹ̀gì ayọ̀ òjijì, Olúwa rán sí wa, rán sí ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa ní ọjọ́ tuntun yìí, jẹ́ a rí ọ, jẹ́ a rí bó ṣe tó, jẹ́ kí àwọn ènìyàn kó rí ògo rẹ lára wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Jésù Kristi ní òkè ọ̀run. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 84, orin 84, page 70. Mímọ́ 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 Olódùmarè, ní kùtùkùtù ni ìwọ ó gbọ́ orin wa. Mímọ́ mímọ́ oníyọ̀nú jùlọ, ológo mẹ́ta láé olùbùkún. Orin 84, a ó di ẹni ìbùkún orúkọ Jésù. La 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 la. Mímọ́ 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 Olódùmarè, ní kùtùkùtù ní ìwọ ó gbórin wá. Mímọ́ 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 oníyọ́nú jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́ mímọ́ mímọ́, àwọn tọ̀run Wọ́n fi adé wúrà lélẹ̀ yìí tẹ́ka. Kérúbù Séráfù wólẹ̀ níwájú rẹ̀, wọ́n tó ti wá tó sì wá títí. Mímọ́, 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 òkùnkùn pa ọmọ bí ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Ìwọ nìkan ló mọ̀, kò tún sẹ́lòmíràn. Pípẹ́nu agbára àti ní ìfẹ́. Mímọ́, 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 Olódùmarè, gbogbo iṣẹ́ rẹ̀ nílẹ̀ lókè ló ń yìn ọ́. Mímọ́, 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 oníyọ́nú jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run wípé wọn kò sì sinmi ní ọ̀sán àti ní òru wípé mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè. Mo gba àdúrà pé orí ọ̀fẹ́ tí àwa náà yóò fi máa kọ mímọ́, táwọn máa jẹ mímọ́, táwọn máa sọ mímọ́, Olúwa olórí ọ̀fẹ́ gbogbo yóò fi orí ọ̀fẹ́ náà fún wa lónìí lórúkọ Jésù. Olúwa olórí ọ̀fẹ́ yóò fi orí ọ̀fẹ́ yẹn fún wa lónìí ní orúkọ Jésù Kristi. Ohun tí Olúwa fẹ́ kí a fi gbàdúrà ní àárọ̀ yìí, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ kí a rí pé a gba àdúrà yẹn dáadáa. Àdúrà àkọ́kọ́ ni wípé níwọ̀n tó kù nínú ọdún yìí, Olúwa má jẹ́ kí wọ́n fi ẹran ara mi ṣe ìjẹ, má jẹ́ kán fi ẹ̀jẹ̀ ara mi ṣe ohun mímu. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run alágbára, ọ̀rọ̀ rẹ ló wí pé wọ́n ó jẹ ẹran ara wọn ní àjẹyó, ní wọ́n ó sì mú ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó. Olúwa, níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí, má jẹ́ kán fi ẹran ara mi ṣe ìjẹ. Gba àdúrà yẹn fún ọmọ rẹ. Olúwa, má jẹ́ kí àwọn òkùnkùn kan fi ẹran ara ọmọ mi ṣe ìjẹ, má jẹ́ kán fi ẹran ara ọkọ mi ṣe ìjẹ. Olúwa, má jẹ́ wọ́n fi ẹran ara wa ṣe ìjẹ. Olúwa, níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí, ẹran ara wa, Olúwa, má jẹ́ ó di ìjẹ fún àwọn jẹranjẹran. Ẹ̀jẹ̀ ara wa má jẹ́ ó di mímu fún àwọn mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wípé wọ́n ó jẹ ẹran ara wọn ní àjẹyó, wọ́n ó mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó. Mo pa ní àṣẹ lórúkọ Jésù. Gbogbo jẹranjẹran tó fẹ́ jẹran ènìyàn lọ́dún yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jẹran ara yín ní àjẹyó, ẹ mu ẹ̀jẹ̀ ara yín ní àmuyó, ẹ jẹran ara yín ní àjẹyó, ẹ mu ẹ̀jẹ̀ ara yín ní àmuyó lórúkọ Jésù. Yes, decree and declare, my flesh shall not be used for meat. My blood shall not be used as drink. In the name of Jesus, my flesh, my children's flesh, declare it loud and clear. By the power in the blood of Jesus, by the power in the name that is above every other name, my flesh shall not be used as meat by the eaters of flesh. My blood shall not be used as drink by the drinkers of blood. The scripture said they shall be made to drink their own blood.
and they shall eat their own flesh. The power that is targeting my flesh, power that is targeting my blood, power that is targeting my children's flesh, my spouse's flesh, my blood, my spouse's blood, my children's blood. Say, hear the word of God. Eat your whole flesh in Jesus' name and drink your own blood. All ye eaters of flesh, assigned to operate in the rest of this year, eat your own flesh, drink your own blood. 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 Power assigned to feed on people's flesh. Power assigned to drink blood at the end of this year. Hear the word of the Lord. Eat your own flesh, drink your own blood. Eat your own flesh, drink your own blood. Eat your own flesh in the name of Jesus. Drink your own blood in the name of Jesus. In the book of Revelation, we have one more prayer to pray in that category. In the book of Revelation chapter 17, and let's read from 3 to 6. So he carried me away in spirit into the wilderness, and I saw a woman sit upon a scarlet color beast, full of names of blasphemy, having 7 heads and 10 horns. And the woman was arrayed in purple and scarlet color, and decked with gold and precious stones and pearls, having a golden cup in her hand, full of abominations and filthiness of her fornication. Verse 5, and upon her forehead was a name written, Mystery, Babylon, the Great, the mother of harlots and abominations of the earth. Verse 6, and I saw the woman drunken with blood of the saints and with the blood of the martyrs of Jesus. And when I saw her, I wondered with great admiration. So there is an angel of darkness that feeds on the blood of saints. Isn't that amazing? He doesn't drink the blood of sinner. He feeds on the blood of saints and the blood of those martyrs, those who die for their faith. And that is where the prayer and the wisdom of the righteous people is. They use the power assigned to feed on the blood and flesh. My flesh shall not be used as meat, and my blood shall not be used as drink. I summon you in Jesus' name. Eat your own flesh and drink your own blood by the power in the name of Jesus. Eat your own flesh and drink your own blood by the power in the name of Jesus. You, the power, wicked power that feed on the blood of saints. My blood is not your candidate. My children's blood is not your candidate. My blood is not your candidate. By the power in the name of Jesus, eat your whole flesh, drink your own blood. In the rest of this year, I decree by the decree of heaven, the flesh and the blood of anyone here shall not be used as sacrifice. It shall not be used as prey in the name of Jesus. The one who preserves blood will preserve the blood of everyone here. Every satanic access to the blood, to the flesh of anyone here, let that access be cancelled now in Jesus' name. Any power that is feeding on your blood, feeding on your flesh, let the access to the blood and your flesh be cancelled in Jesus' name. Every access of satanic agent to anyone's blood here, every satanic access to the flesh of anyone here, both young and old, including all our children that connect to us, let all the access be broken in Jesus' name. Every covenant over our blood, every covenant over the flesh of anyone here, let every unproductive covenant be cancelled by the blood of Jesus. Power that has vowed to waste the life of anyone here, power that has vowed to waste the life of our children, power that has vowed to waste the destiny of anyone here, let them be wasted completely in Jesus' name.
The word of God says, whoever wants us to go into captivity shall go into their captivity. Power that wants us to die, let them die now. Decree, say, power that wants me to die, die in Jesus' name. Power that wants me to be on sick bed, take that place now in the name of Jesus. Power that wants me to be on wheelchair, I fire your arrow back in Jesus' name. Power that wants me to be in bondage, carry your bondage in Jesus' name. Power that wants me to be wasted in the rest of this year, be wasted in Jesus' name. Power that wants me to cry at the end of this year, receive your arrow back in Jesus' name. The word of God says, whoever dig a pit shall enter there. Any power digging the pit of sorrow, the pit of untimely death for anyone here, let them enter there in the name of Jesus. Decree say, affliction, affliction, affliction. Your hand has come in my life today. In the name of Jesus. Affliction, affliction, affliction. Your end has come in my life. Your end has come in the life of everyone here. Affliction, your hand has come in Jesus' name. Yes, affliction of sickness, affliction of lack, failure. Your end has come to unfruitfulness. Your end has come in Jesus' name. Any affliction that has been journeying this year with us, any affliction that has been journeying the journey of our life with us, I cry against you. Your end has come today in Jesus' name. Affliction of sickness, affliction of failure, affliction of barrenness, affliction of impossibility. Your end has come in Jesus' name. Say every conspiracy in the second heaven, in the first heaven, against my life, against my destiny, against my children, against my ministry, scatter unto desolation. Every conspiracy, every conspiracy in the second heaven, in the first heaven, every conspiracy in the water, every conspiracy on the earth, faction against my life, faction against my children, faction against my spouse, faction against my ministry, faction against my calling, be scattered unto desolation. Be scattered in Jesus' name. In Jesus' mighty name, we pray. In Jesus' mighty name, we pray. We are going to pray in the book of Zechariah. That is where our next prayer lies this morning. The book of Zechariah. Zechariah is one of the smallest prophets. It's in the category of Haggai. Zechariah chapter 2. And we're going to read 1 to 9. Zechariah chapter 2. I lifted up my eyes again and look, and behold a man with a measuring line in his hand. Then said I, Whither goest thou? And he said unto me, To measure Jerusalem, to see what is the breadth thereof, and what is the length thereof. And behold, the angel that talked with me went forth, and another angel went out to meet him, and said unto him, Run, speak to this young man, saying, Jerusalem shall be inhabited as towns without wall, for the multitude of men and cattle therein. For I said the Lord, will be unto her a wall of fire round about her, and I will see be the glory in the midst of her. Oh, come forth and flee from the land of the north, says the Lord. For I have spread you abroad as the four winds of the heaven, says the Lord. Deliver thyself, O Zion, that dwelleth with the daughter of Babylon. For thus saith the Lord of hosts, after the glory as he sent me unto the nation which spoil you. For he that touches you touches the apple of his eyes. For behold, I will shake my hand upon them, and they shall be a spoil to their servants, and you shall know that the Lord of hosts has sent me. Amen. The eyes of the prophet of God, Zechariah, was open, and he began to see the visions of heaven. I am praying that our eyes shall receive divine touch, and we shall begin to see heavenly vision. We shall begin to see the secret, the reason why things are like this. And he saw a man with a measuring line. There is that man operating in the life of many people. That man is called the hand that is pulling down the rope of progress. Agbára tó máa ń fa okùn ìtẹ̀síwájú sẹ́yìn. Power that is pulling down the cord of progress. Power that is pulling it backward. And the prayer the Lord wants us to pray is there. Said, make me a city without war. A city without war is a life that cannot be measured. A life that cannot be predicted. A life that the blessing there cannot be counted. Is a life that the progress there cannot be regulated either by government or individual. That is what the Lord wants his own children, his own people to be. Because of the abundance of blessing he has destined for us, because of the abundance of increase that he has programmed for us. He wants us to be a city without war in our health. He wants us to enjoy good health to the fullness. He wants us to be a city without war in our prosperity. It does not matter how many days remain. He wants us to be blessed until we are fully blessed, until the whole nation call us blessed. But there is a man, there is a demon, there is a personality, there is a strong man in your father's house, strong man in my mother's house, in my father's house, that always measure he measure your greatness in the spirit realm. He measure, he said, he has had enough blessing. Let us regulate it. Let blessing stop. Let progress stop. That is why that this power that is regulating the blessing, the progress of anyone here, the power shall be shut down today. The demon in charge of this regulation of progress, regulation of prosperity, this demon shall be banned in Jesus' name. The Lord said, run. What does that mean? Run me, take action against that man. Take action against the power. Take action against the principality that is saying you will have health, but not wholeness. Take action against power that is saying you will go, but you will not go far. Take action against power that is regulating your progress, that make your progress to be on and off, on and off. Take action against that power. And as we take this action of faith this morning, as we pray, this prayer will run swiftly and stop the power that is stopping progress, and stop the power that is stopping our advancement, and stop the power that is regulating our joy. So that you have joy in the morning, but in the noon, the joy is gone. You have good health in the morning, but by noon, the good health is gone. The Lord Almighty shall overthrow the power in charge of this evil regulation. He said, run and stop that man. He said, stop him. My own people will be a city without war, will be something, somebody you cannot measure. No power can measure our greatness. No power can measure our blessing. Because in blessing, we are going to be extremely blessed. In famous, we are going to be extremely famous. In honor, we are going to be extremely honored to the extent that we cannot be measurable. But there are powers in our foundation that always measure the progress of people, that always regulate it, that, where are you going? Nobody in our family has ever reached that high. Nobody has ever taken that title. Nobody has ever advanced far. I am praying for everyone, including myself, that every strong man in your father's house, in your mother's house, every strong man in my father's house, in my mother's house, that is using the rope of darkness to regulate our progress, They shall be bound in Jesus' name. Strong man in charge of our progress. Strong man in charge of our blessing. Strong man in charge of our fruitfulness. Strong man that is regulating peace, regulating joy, regulating prosperity. They shall be bound in Jesus' name. The first prayer is this. Say, oh God, my Father, make my life and destiny a city without war. Father, make my life, make my destiny a city without war as you have ordained it. Make my life, make my children, make my family, make us a city without war. Father, as you have called it, you said my people shall be a city without war. Yes, Madly Kupa Sindaya. Father, make us a city without war. Father, make my life a city without war. Make my territory a city without war because of your glory and blessing. Father, make your children a city without war because of your blessing and glory upon our life. In the name of Jesus. Every scale the enemy is using to measure my blessing, every scale the enemy is using to monitor my progress, scatter unto desolation in Jesus' name. Every scale of the enemy, every scale the enemy is using to monitor and to regulate my progress, every scale of the enemy, every scale they are using to regulate my blessing, to regulate my health. Oh, pray very well, you that woman. You that woman, pray. Every scale of the enemy they are using to regulate my progress, to regulate my blessing, let the scale be scattered now. Let their weapon be scattered. Every weapon they are using to measure and to regulate the progress and the blessing of anyone here, in the name that is above every other name, the name of Jesus Christ, I command that scale to scatter. The scale the enemy used to regulate our blessing this year, that make blessing to fluctuate, that make progress not to permanent, that make prosperity not to continue. Every scale of the evil one be scattered in Jesus' name. Scale of the evil one that they are using to regulate your progress, they are using to regulate my progress, I command it to scatter now. Scattered in Jesus' name. Scale of the wicked, scale that they are using to regulate blessing, to regulate fruitfulness, to regulate advancement, to regulate promotion. Let the scale of the enemy catch fire in the name of Jesus. The power that is regulating my health and happiness. That's why you see people, some people will be happy in January, but by August, they have said, this happiness is too much. They regulate it and introduce sorrow. The power that is regulating my success and happiness. You are wicked. Catch fire. Catch fire and burn to ashes. Wicked power that is regulating my joy, regulating my happiness, regulating my health. Be banned, catch fire. Catch fire in Jesus' name. Be banned and catch fire. Catch fire in Jesus' name. Wicked power from our father's house, from my mother's house. Wicked power that is using wicked scale to regulate my joy, to regulate my happiness, to regulate my health. Be banned, be banned, be banned and be cast out. Be banned and be cast out in Jesus' mighty name. Any wicked power assigned against anyone here, but wicked power that is using wicked scale to regulate joy, to regulate peace, to regulate good health, be banned and catch fire in Jesus' name. In Jesus' name we pray. He said, we his people, we shall be a city without wall. Why? He said, because the Lord himself will be the wall of fire around us. Say, oh God, my Father, come and be the wall of fire round about me, round about my children, round about my family, round about my spouse, anywhere I go, anywhere I am. Oh God, my Father, be the wall of fire round about me. Be the wall of fire round about my children. Be the wall of fire round about my life. Oh God, my Father, anywhere I am, anywhere I go, come and be the wall of fire round about my house, round about my children. Open your mouth and pray. Father, be the wall of fire round about my belongings. Be the wall of fire round about us. You said we shall be a city without wall because you are going to be the wall around us. Father, come and be the wall of fire around us, around our children, around our family. Father, be the wall of fire round about us. Don't let any evil befall. Don't let any attackers be able to penetrate to us. Be the wall of fire around our children anywhere they are. Be the wall of fire around us as a family, anywhere we are. Lord Jesus, arise. King of Kings, arise. Be the wall of fire round about us. Be the wall of fire around us. Be the wall of fire around our children. Be the wall of fire around us. As year is running to an end, lift up your voice, my Father. Anywhere I go, any vehicle I take, any plane I enter, Father, come and be the wall of fire round about me at all times, oh God. Come and be the wall of fire round about us, round about us when we journey, round about us when we are at home, round about our children when we are in mall, when we are driving. Rakabo Masindaya. Father, come and be the wall of fire as you have promised. Be the wall of fire round about us all the time. In Jesus' name we pray. The Bible says, stop, run and stop that man, not to measure the progress of my people anymore, not to measure the blessing of my people anymore, not to measure the increase of my people anymore. By the power in the name of Jesus, I am unmeasurable. My success is unmeasurable. By the power in the blood of Jesus, my progress is unmeasurable in the name of Jesus. By the power in the name of Jesus, my healing is unmeasurable because they are many, they are uncountable, they are complete. By the power in the name of Jesus Christ, my children, they are unmeasurable. No power can measure their greatness because they are going to be very great, very great, and going to be very great. My greatness is unmeasurable. My progress is unmeasurable. My destiny is unmeasurable. I will soar higher. More than my ancestors. I will get to where my ancestors have never get to. I will do what they have never done because my progress is unmeasurable. My healing is unmeasurable. I will be in good health. My soul shall prosper. My spirit shall prosper. My mind shall prosper. We are unmeasurable by the power in the name of Jesus, including our children. Any power that has introduced on wicked scale to regulate our joy, to regulate our progress, from today, let that power be banned and be wasted. Be banned and be wasted. Be banned and be wasted in the name of Jesus. Say, every hand assigned to draw the rope of my progress backward, as I join the rest of this year, the kind of progress we have never made in the last 4 days of this year, we shall advance higher. We shall make a sudden progress that will shock our friends and embarrass our enemies in Jesus' name. Say, every evil hand assigned to draw the rope of my progress backward, be paralyzed now in Jesus' name. Evil hand that is drawing the rope of my progress backward, evil hand of my father's house, evil hand of my mother's house, evil hand of my in-laws' house, evil hand in my environment, evil hand of unfriendly friend, evil hand of strong man, evil hand of witches and wizards that is drawing the rope of my progress backward, be paralyzed now. In the name of Jesus, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed. Any evil hand assigned against anyone here, evil hand that is drawing the rope of progress, the rope of success, the rope of fruitfulness backward, today, the judgment of paralysis, let it fall on such hand in Jesus' name. Any power that is wasting my effort, Holy Ghost, arise and waste them. Any power that is wasting my life, wasting my peace, wasting my joy, wasting my children, wasting my destiny, wasting my opportunity, Holy Ghost, waste my waster. As year is running to an end, this waster must not journey with me to New Year. Holy Ghost, arise and waste all our wasters, waste all our wasters, waste all our wasters. Power that is wasting our life, wasting our joy, wasting our money, wasting our progress, wasting our opportunity. Holy Ghost, arise, waste the wasters in the name of Jesus.
He said, whoever touches you touches the apple of my eye. And if you look at your eyes very well, that black thing there is the apple. How can somebody reach that in your eye and you will not slap the person? He said, anyone that touches you, I will shake heaven, I will shake earth, and I will release my wrath on them. Decree and declare. Say, I decree and declare that whoever touches my life, whoever touches my children, whoever touches anything that belongs to me, touches the apple of God's eye, and you shall see the anger of God. Whoever touches my life, it touches the apple of God's eye, and you shall see the anger of God. Anyone planning, anyone making attempt to touch me, to touch my children, to touch my spouse, open your mouth, to touch anything that belongs to me, is touching the apple of God's eye. You shall receive the anger of God. You shall not survive that anger. You shall receive the anger of God. You shall not survive the anger. In the name of Jesus. Yes, that is what he said. He said, you are the apple of my eye. Because you are the apple of God's eye. Whoever touches us will receive the blast of God. In the name of Jesus. The whirling wind of God will scatter them. In the name of Jesus. Our Heavenly Father, we thank you for all the opportunity and progress you have commanded for us this year. We thank you for the progress we are able to make. And we thank you, Lord, that you will not allow satanic regulator to succeed in our life anymore. Be thou glorified, Lord. Be thou magnified. Because we have run and we have stopped this evil regulator as you have ordained. Let all the progress we have lost be restored in Jesus' name. Let all the good health anyone has lost here be restored now by fire in Jesus' name. Let all the progress we have lost in this year alone, because of this evil regulator, all the progress we have lost, all the progress our children have lost, all the progress our family have lost, let it be restored now in Jesus' name. By the mighty hand of God upon the life of everyone here, let every anti-progress mark, anti-progress label, let it be removed now in Jesus' name. The Lord has spoken that we shall be a city without wall, because it will be the wall of fire round about us, and it will be the glory in the midst of our life. I pray for everyone here, including myself, that the Lord will arise by his power and fill our life with his glory. The glory of God will envelope us afresh. It will envelope our children afresh in Jesus' name. Because we are dwelling in glory, enchantment will not work in our life in Jesus' name. Divination shall not work in Jesus' name. Spell shall not work in Jesus' name. Every enchantment shall be wasted in the name of Jesus. Father, the kind of progress that nobody has ever made in our family, in our foundation, Father, release the anointing to make that progress within the next 4 days in Jesus' name. Let your eyes that does not close, let it behold us. Watch over us in our going out, coming in. We redeem today with the blood of Jesus. And I decree that long-awaited promise come to fulfillment today in your life, in my life, in our children's life, in our home, in Jesus' name. Thank you, wonderful Father. Blessed be your name. In Jesus' awesome name, we have prayed. Amen, amen, and amen in Jesus' name. Join us at 11 p.m. We have a yearly special program going on, My 40 Midnight with the Lord. And God has been using it to do wonders and deliverance in the life of his people. And you too, you will meet with him in the name of Jesus. Join us 11 p.m. Central Time daily till January 10. God bless you and be with you. Now the grace of our Lord Jesus Christ, the love of God, and fellowship of Holy Spirit rest and abide with us and our family now and forevermore. Amen. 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 In Jesus' name. Seven victorious hallelujah. Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus.